Ìfilọ́lẹ̀ òfin Sharia ní ilẹ̀ Yorùbá léyìí tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ọmọ Oòduà, tí wọ́n dúró lé lórí pé kò jọ́, pé kò ní í ṣeé ṣe. Ìtẹ̀síwájú sì ń lọ lórí ọ̀rọ̀ ọ̀hún o, nítorí pé a jẹ́ kẹ́ ẹ mọ̀ nígbà kan sẹ́yìn pé àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí ilẹ̀ Yorùbá, ẹ̀tẹ́gbẹ́ OPC àti Àgbẹ̀kọ̀yà àtàwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re àtàwọn ẹgbẹ́ míì bẹ́ẹ̀ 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 tó jẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá ni wọ́n kóra jọpọ̀ nílùú Ìbàdàn níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ẹ̀hún tí a gbọ́ wípé wọ́n ṣe ìfọrere ọ̀rọ̀, wọ́n fi ọ̀rọ̀ lé ìta gbangba lórí ìgbésẹ̀ táwọn náà ti gbé nípa ìwé tí wọ́n ti kọ ṣọwọ́ sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ẹ̀ṣọ́ aláàbò yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn alàgbà ẹ̀hún Káyọ̀dé Ẹgbẹ́tókun, àti gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wa ń bí nílẹ̀ Yorùbá, ìyẹn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Tó lórí ọ̀rọ̀ ọ̀hún, ìmíì ń mà tó fojú léde o ní ìpínlẹ̀ Èkìtì lọ́hùn-ún tí í ṣe ìlú ọ̀kan lára àwọn ilẹ̀ Yorùbá tí àsíá wọ́n fẹ́ na àsíá ọwọ́ yìí, ṣẹ̀ríà yìí tí wọ́n fẹ́ nà dé. Ńbẹ̀ náà ni ọ̀rọ̀ tún ti fojú léde o, níbi tí àkójọpọ̀ àwọn ọmọ Yorùbá míì pẹ̀lú àwọn tí wọ́n ti ṣáájú tẹ́lẹ̀ lórí ìgbésẹ̀ èyí tí wọ́n gbé lórí ọ̀rọ̀ ọ̀hún, wọ́n lọ sí ìpínlẹ̀ Èkìtì o láti lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún lélẹ̀, fi tọ́ba létí, fi tólé, fi tóko, káwọn náà ó lè gbọ́ àti kí wọ́n ó lè mọrú rìn èyí tí wọ́n fẹ́ rìn àti ìgbésẹ̀ míì tó kàn èyí tí wọ́n fẹ́ gbé. A ó wá jọ dé lọ sí ìpínlẹ̀ Èkìtì báyìí ní Adó Èkìtì, níbi tí ìjókòó ọ̀hún ti wáyé, tí àpapọ̀ wọn ti jọ fojú rinjú, tí wọ́n jọ foríkorí, tí wọ́n jọ fikùn lukùn. Báwo ló ṣe bẹ̀rẹ̀? Kí lohun tí wọ́n sọ ń bẹ̀? Kí wàá ní àbájáde ìjókòó ọ̀hún? Ẹ jẹ́ á jọ lọ sípínlẹ̀ Èkìtì o, ká jọ lọ fojú wa wò ó, ká fetí wa gbọ́. Bá a bá lọ, tá a bá padà sórí ètò, a bá wọn tẹ̀síwájú. Ó ti yá.
Ọjọ́ kan tó lé o, ọjọ́ kan tó ní nǹkan ẹ̀ wọ́n ní olóko tó sùn bí ọ̀lẹ ẹ̀rù bá ayé ẹ̀rù ọgbọ́n inú ẹ̀ pépèpè òun tó máa jẹ ló ń wá. Ọba ẹ̀ka jẹ yín o, ọba ẹ̀ka jẹ yín o. Ìyẹn bẹ́ẹ̀ máa wá kà ní èdè òyìnbó kí gbogbo lé gbọ́. I direct letter sí the governor of Ekiti State. Bá a ṣe direct sí governor of Ekiti State, a fẹ́ fi sí àkíyèsí gbogbo Yorùbá káàkiri àgbáyé. A fi sí àkíyèsí àwọn tó jẹ́ pé àjọ ń pín ìlú lòtì Nàìjíríà. Threat, it is titled "Threat to Institute the Sharia Penal Code in Ekiti State to cause a disruption of the peace in Yoruba land." The Yoruba Region IRA worldwide, in collaboration with all Yoruba self-determination organizations, wishes to bring on notice the purported sitting, the so-called Sharia panel in Ado Ekiti, Ekiti State. Without mincing words, we hereby state categorically that this is an attempt to cause chaos, specifically in Ekiti State and generally in Yoruba land. It is an insidious move that must not be allowed to see the light of day.
Koiki Media will bring the world closer to your doorstep.
And by talking about Ekiti State, don't forget that 2 weeks ago, we were at Oyo State. We were in Oyo town. Ọ̀yọ́ Àtìbà gbogbo la lọ ká tó lọ Ìbàdàn. Ọ̀yọ́ yẹn lọ sọ pé wọ́n ti fẹ́ ṣe Sharia court. Wọ́n máa institute ní on the 11th of January. 11th of January yẹn gbogbo làwọn lọ bẹ̀. Láti lọ sọ fún ọ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀. A gbọ́ pé wọ́n ti ká wọ́n náà postpone ẹ̀. Àwa ò fẹ́ postponement o, cancellation lábẹ́.
A lọ bá wọn tí wọ́n sọ wọ́n ti fi ìgbé àwọn tó bẹ̀rẹ̀ wọ́n jáde. A tún lọ Ìbàdàn. A tún lọ bá wọn Ìbàdàn. A ṣe conference. A káàkiri gbogbo Ìbàdàn. A fẹ́ ṣàbíà. Bí bá ṣe ń sọ ní ẹ má bínú alàbà. Bàbá ṣe ń sọ ní Yorùbá, àwọn máa sọ ní ètò òyìnbó kó lè yé wa.
28th of January 2025, Koiki Media will bring the world closer to
The Yoruba people are historically
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti bá ń fojú ayọ̀ wò? Ẹ dẹ̀ ti bá mi gbọ́ gbóhun tí wọ́n ṣe lálàyé nínú ẹ̀. Tó ẹ̀hún ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n wò pé ìgbà ẹ̀tọ́ lọ́wọ́ ẹlẹ́tọ̀ọ́ ló máa jẹ́ ńlójú tí wọ́n fi wò ó wípé tí wọ́n bá gbé ẹ̀sìn, nítorí pé ní ilẹ̀ Yorùbá ẹ̀sìn tí wọ́n bá táwọn bàbá wa ń sìn òun ni ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé, ẹ̀sìn tá a délé ayé bá ní. Nígbà tí kò tíì sí ọ̀làjú Kìrìsìtẹ́nì, tí kò tíì sí ẹ̀hún ìgbàwọlé mùsùlùmí, tó jẹ́ pé àwọn ẹ̀sìn wọn wọ̀nyí a lè sọ pé ẹ̀sìn òkè lọ́hùn ni wọ́n, bó tilẹ̀ jẹ́ wípé nílẹ̀ Yorùbá ń bí lẹ́yìn òrẹ́yìn àwọn bàbá wa padà wà bẹ̀rẹ̀ sí ní wá gba ẹ̀sìn ọ̀hún. Àmọ́ ẹ̀sìn wo ló gba wájú? Àwọn tí wọ́n wá jogún ẹ̀sìn tó gba wájú ọ̀hún, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀ nínú wọn lè jẹ́ ọmọ, ọ̀pọ̀ nínú wọn lè jẹ́ ọmọ ọmọ, ọ̀pọ̀ nínú wọn gan lè jẹ́ bí ìran kẹrin, ìran karùn-ún tí wọ́n bá àrọ́bá, nítorí ìtàn lè má ṣojú irú wọn. Àmọ́ ohun tí wọ́n dé bá, tí wọ́n gbà lọ́wọ́ àwọn tó bí wọn, ní wọ́n jókòó tì í. Bá a bá wà ní ká máa fa okùn ọ̀rọ̀ yìí gùn ju ibi tó yẹ lọ, á fàyè gba àdádáyà o, àdádáyà rọ́. Èdè tí mo pè lè má yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Àdádáyà tí mò ń sọ ni pé a máa fojú wo ẹ̀sìn kan pé kì í ṣẹ̀sìn. Ó lọ ibẹ̀ gangan ló ọ̀gangan ibẹ̀ gan la wà yìí. Nítorí pé mùsùlùmí ò sọ pé kí Kìrìsìtẹ́nì ò má ṣẹ̀sìn wọn o. Ẹ̀sìn méjèèjì náà ni wọ́n sì jọ ń ṣe láyé èní. Bí àwọn mùsùlùmí bá lọ sí Jímọ̀ lọ́jọ́ Friday tí wọ́n bá lọ kírun tiwọn, gbogbo ọjọ́ náà ni wọ́n fi ń kírun, àmọ́ ọjọ́ Jímọ̀ jẹ́ ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ nítorí orúkọ tó gbé lérí. Bẹ́ẹ̀ bá dẹ̀ wọ ọjọ́ ìsinmi náà dáadáa láàrin ọ̀sẹ̀, ẹ rí i pé ọjọ́ táwọn Kìrìsìtẹ́nì náà yàn láàyò ni. Kí ló wá dé tá a lè fàyè gbẹ̀sìn míì? Àìmọye ẹ̀sìn ní dẹ̀ ń bẹ o, tí wọ́n sásá bẹ̀ wọn ẹ̀sìn méjèèjì tá à ń sọ yìí. Kódà àwọn náà ní àwọn ìwé tí wọ́n máa ń lò. Bí n bá mọ gbogbo ẹ̀sìn, mo mọ tari Krishna dáadáa. Ẹbẹ́ sìn kan ni ẹ̀ báwọn kan ní ọ̀sìn. Ohun tí wọ́n ń jà fún yìí kì í ṣe fún ìṣẹ̀ṣe nìkan. Ìṣẹ̀ṣe nìkan kọ́ ni wọ́n ń jì ni wọ́n torí ẹ̀ sọ pé kí wọ́n má gbéṣẹ́ eré ìwálẹ̀ Yorùbá. Àwọn ẹ̀sìn míì wà tó fara pẹ́ ìṣẹ̀ṣe àmọ́ tí kò lọ nípa ti ìṣẹ̀ṣe. Bí wọ́n bá wá fàyè gba ṣẹ̀ríà kí ṣẹ̀ríà ó gúnlẹ̀ sílẹ̀ Yorùbá, ẹ̀yin náà jókòó kẹ́ ẹ wo iye àkóbá tí ń bẹ àbí tí ó padà wàá hú jáde lẹ́yìn ọ̀rọ̀ ọ̀hún. Nítorí pé àwọn ẹlẹ́sìn yìí ò ní fi ojú wọn lẹ̀ kí wọ́n máa fi òfin, kí wọ́n máa lòfin ṣẹ̀ríà lé wọn lórí o. Ká rò ó ká tó ṣe é, ó sàn ju ká ṣe é lọ o, ká tó ṣe máa wá wá ojútùú sí i. Yorùbá la sọ fúnra wa, èdè míì kọ́, àmọ́ ó dáa ká gbọ́ra wa yé. Òun náà lẹ ti wá gbọ́ lẹ́nu àwọn tí wọ́n ń ṣagbátẹrù ẹ̀, tí wọ́n ń gbárùkù ti ọ̀rọ̀ ọ̀hún wípé àkèré ní kàkà kóhùn ó má dùn bẹ̀ ní wọ́n fọ̀rọ̀ yìí ṣe o. Wọ́n ti ní gbogbo ara àwọn náà ní òòrùn sí i. Tó àwa ò fẹ́ wàhálà ńlẹ̀ Yorùbá o.
A ò fẹ́ rògbòdìyàn, a ò fẹ́ ìsálùkọlù. Ohun tí ó bi ẹ má jà dáwọ́lé. Nbí a bá ti bù ú, ẹ jẹ́ á fi lẹ̀ o. Àkíyèsí lásán là ń pera wa sí i. Ẹ má gbàgbé, ẹ bá mi pín o, kẹ́ ẹ ṣí ẹ̀ kó délé kó dóko, kí wọ́n gbọ́ lákè, kí wọ́n gbọ́ lóko, káwọn tọ̀wárò wọn gàdó wà láǹfààní àti bomi ọgbọ́n mú, torí pé tó ọgbọ́n rè ẹ jájọ máa fúnra wa lómi ọgbọ́n mu. Mo tẹ̀síwájú, mo kúrò ní abẹ yẹn o. Tó ẹ̀hún ní ìlú Arárọ̀mí Ìbẹ̀ṣẹ̀, ìròyìn kan ni ó tẹ̀ wá lọ́wọ́ o, tí fọ́nrán ẹ̀ dẹ̀ fojú léde lórí ìgbẹ́ tá a ti ń ké tipẹ́tipẹ́, tá a tó dàgbà sinmi fún díẹ̀, àmọ́ ó dà pé ó tún ń rúgbó bọ̀ báyìí, torí àwọn ìròyìn kan ń wọlé tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn Fúlàní pé bóyá wọ́n pọra sí ilẹ̀ Yorùbá. Àmọ́ ní Arárọ̀mí Ìbẹ̀ṣẹ̀ yìí, ìròyìn tó kàn wá lọ́wọ́ ni pé àwọn obìnrin Ìbẹ̀ṣẹ̀ jáde, wọ́n jáde o, wọ́n jáde. Àmọ́ ìjáde tí wọ́n jáde, wọ́n fi ṣe ìgbáradì, nítorí pé tí wọ́n bá fẹ́ jáde, ó ní bí wọ́n ṣe jáde, ó dẹ̀ ní ojú tó gbọ́dọ̀ wò wọ́n. Ara ń tà ń pè ní ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ni. Gbogbo wọn ni wọ́n jẹ́wé dání. Ṣe mọ̀ pé ó nítumọ̀ láàrin ilẹ̀ Yorùbá? Ẹ bá rí àgbáríjọ àwọn obìnrin tí wọ́n kóra wọn jọ tí wọ́n kéwé dání, kì í ṣe lásán o, kódà ó kọjá ọ̀rọ̀ ilé. Àmọ́ àjọ dé Arárọ̀mí Ìbẹ̀ṣẹ̀, kí lohun tó ṣe wọ́n? Kí ni gbé tí wọ́n ń ké? Kí ni nǹkan náà tí ń ro wọ́n lára? Kí ni nǹkan náà tí ò fi wọ́n lọ́kàn balẹ̀, tí wọ́n ń sá kíjokíjo lórí ilẹ̀ baba ńlá tó bí baba ńlá wọn? Ẹ jájọ lọ Ìbẹ̀ṣẹ̀, kájọ gbọ́ lẹ́nu wọn ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, ká fojú wa wò ó, ká fetí wa gbọ́. Bàbá wa padà sórí ètò, àmọ́ tẹ̀síwájú o, àti ìlọ ó ti yá.
Ogunlọ́gọ̀ àwọn obìnrin ní ìlú Arárọ̀mí Ìbẹ̀ṣẹ̀ ni wọ́n jáde tí wọ́n fi ẹ̀hónú wọn hàn lórí bí Fúlàní ṣe ń dà wọ́n láàmú lórí oko wọn. So wọ́n jáde, wọ́n dìde lọ fẹ̀hónú wọn hàn fún kábíyèsí ọba ìlú Ìbẹ̀ṣẹ̀. Àwọn wọ̀nyí, àwọn rèé. Ẹ dúró, ṣe lè bá wa sọ̀rọ̀.
Ẹ̀yin tẹ nọ́rọ̀, wọ́n ní kẹ́ wá sọ̀rọ̀ o.
Wọ́n ní ẹ wá sí bá wọn sọ̀rọ̀ o. Ìyá ọ̀rọ̀ kì bá wọn ní ẹ wá sọ̀rọ̀. Ìyá ọ̀rọ̀ kì bá. Ìyá ọ̀rọ̀ kì bá wọ́n ní ẹ wá sọ̀rọ̀.
A rí i pé ogunlọ́gọ̀ obìnrin ẹ̀ ń fi ẹ̀hónú yín wọ̀n jẹ́ lè sọ nǹkan tẹ́ tó ń dùn yín lọ́kàn tó ń ṣẹlẹ̀ gangan.
Ṣé ẹ rí bí mo ṣe wà? Ṣé bàbá mi á dáa fún yín, á yẹ yín. Àwọn obìnrin rèé o. Wàhálà ti pọ̀ jù o.
Fídíò wa.
Arárọ̀mí o. Bá mi gbé ọmọ tí mo bí sínú igbó o. Ibi tí wàhálà ìgbé pọ̀ dé, ọmọ yìí inú igbó ni mo bí sí. Yọ bá mi yọ kalẹ̀.
Ọmọ yóò ti dé gbogbo.
Òun Fúlàní ń bọ̀ o, Fúlàní ń bọ̀ o, Fúlàní ń bọ̀ o, mo la fẹ́ gbà lóru. Mo bá mú ìyá ẹ̀ dìgẹ̀dìgẹ̀ ká lọ sá sínú àkàlóko. Àdókò bẹ́ẹ̀ báyìí ló nínú dé inú dé, mo ni mo fẹ́ gbà láago kan òru. Ó dà kò sí, bó bá jẹ́ lóòótọ́ àtòdodo, bó bá jẹ́ láàánú kan ni nǹkan ò ní ṣe ẹ́. Ngbó máa tó bíi wákàtí kan lọ́mọ bá bọ́ okùn tá a fẹ́ fi dáwọ̀, mo bá má dà ká yọ apalára àkà, ká gbẹ, ká fi dáwọ̀. Omi tó wà lóko nídìí àká ni mo fi wẹ̀ fọmọ. Ó kà ti wálé ńgbà tílẹ̀ mọ́. Mo bá ní kó dúró lóko kí n wá wo abúlé, bóyá èrò á ti padà sábúlé. Bàbá ara àwọn èèyàn kọ̀ọ̀kan, bàbá padà wá sábúlé. Ọmọ ìyá bíi inú ogun Fúlàní ni o, tí Fúlàní ò jẹ́ àgbàdo o. Gbogbo àgbàdo, Gbogbo àgbàdo, ohun tí wọ́n ṣe fún wa nìyẹn o.
Ọ̀gànjọ́ òru láago kan òru.
Gbogbo ńlá o.
Kí Fúlàní má jọba lé wa lórí, àfẹ́ wọn mọ́. Wọ́n máa lọ.
Bẹ́ẹ̀ni ṣe wà yìí, mo wà lórí oyún. Mo gbin àgbàdo, àgbàdo ẹ̀rùn tí mo gbìn pẹ̀lú oyún nínú, mo ṣá oko pẹ̀lú oyún nínú, àwọn màálù la jẹ. Ilá tí mo gbà, àwọn màálù jẹ gbogbo ẹ̀. Mo gbin òtí ní ẹ̀wà, àwọn màálù mọ̀ bẹ́ẹ̀, wọ́n sì bẹ gbogbo ẹ̀wà yẹn sílẹ̀. Ẹ wọ́n kọ́ náà sí ìlú wa. Wọ́n fẹ́ kí n máa tọrọ jẹ.
Ó dáa, kílẹ̀ kílẹ̀.
Yìí tẹ̀mí fẹ́ sọ Ní bá ní àǹtí wá kí n dóòbò fún ẹ gbọ́ kí ló jẹ́.
Pọnmi lódò.
Yìí tẹ̀mí fẹ́ sọ kí wọ́n jọ kí wọ́n gbà á lọ́wọ́ àwọn Fúlàní. Mo foyún sínú, mo fi dáko, àwọn Fúlàní wọ́n parí ẹ̀, gbogbo nǹkan ní wa ni wọ́n kó. A tún gbé gbàgùdù sóko, àwọn Fúlàní tún la bẹ̀rẹ̀ he nígbà tí wọ́n parí látán.
Ó dáa.
Jọ pẹ́lọpẹ́ àwọn èèyàn mo fi ń jẹun lábúlé o.
Kí lẹ fẹ́ kí kábíyèsí ìlú Ìbẹ̀ṣẹ̀, kí lẹ fẹ́ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀? Ó dáa, ẹ lọ.
Fúlàní ò bá lọ báyìí. Wọ́n lè gbé ọmọ lọ́rọ̀ mi lọ́dún yìí o. Fúlàní ti tún dẹ́yìn ìṣàgà oríta tí wọ́n ti kọ́ máa tìyàwó débẹ̀. Kí ni wọ́n lọ fẹ́ gbìn tí kì í ṣàwọn lọ́ fẹ́ jẹ́?
Ó dáa, ẹ lọ ṣe sùúrù. Àwọn gbogbo ẹ̀hónú tẹ́ fi wọ̀nyí ó máa dọ́dọ̀ kábíyèsí, wọ́n dẹ̀ máa gbé ìgbésẹ̀ lé lórí. So ẹ jẹ́ ká fi sùúrù, ẹ jẹ́ ká fi tò. Láìpẹ́ àwọn náà máa gbọ́ gbogbo nǹkan tí à ń sọ yìí, wọ́n máa rí, wọ́n dẹ̀ máa so wọ́n máa gbé ìgbésẹ̀ lé lórí. Fúlàní ò ní disturb mọ́, wọn ò ní dà wá láàmú mọ́.
Ní kankan ní ká jẹ́ kó dán, ẹ bá send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì.
Ó máa dé ọ̀dọ̀ àwọn ẹ ó máa.
Àwọn obìnrin arára mi ìyá la ń jẹ. Kẹ́ẹ̀gì omi ní ìsìn 500 lára kẹ́ẹ̀gì omi kan. Ìtọ́ màálù lẹ́nu lára mi. Kọ́mọ̀ jẹ́ ká kó fáírọ́ọ̀sì o.
Irú tèmi náà ṣe padà fún mẹ́jọ màálù ló wá jẹ gbogbo ẹ̀. Ọmọ tí mò ń bára òun lábẹ́ ìṣòro
Ó dáa, ẹ má bínú, ẹ má bínú. Ìgbésẹ̀ tó nípọn ó máa wáyé lórí ẹ̀ ní kíákíá. Ìgbésẹ̀ tó nípọn máa wáyé lórí ẹ̀. Ìgbésẹ̀ tó nípọn máa wáyé lórí ẹ̀ ní kíákíá. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Ẹ káàbọ̀ padà. Ẹ ti bá mi wò ó, ẹ dẹ̀ ti rí n tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn lẹ rí tí wọ́n jáwé dání tí kálukú sọ tiẹ̀ yẹn. Kódà ọmọ tí wọ́n bí nínú rògbòdìyàn ọ̀hún, ẹ̀rí tí wọ́n fà wọ́n gbé jáde fún yín pé kẹ́yìn náà fojú wò ó pẹ̀lú àìbalẹ̀ ọkàn lórí ilẹ̀ baba ńlá wọn. Ẹ wo ohun tí wọ́n ní àwọn Fúlàní ṣe, ẹ wo iye oko tí wọ́n ní wọ́n ti dá táwọn Fúlàní ti bàjẹ́. Àwọn Fúlàní darandaran ni o, àwọn darandaran tí wọn ò jẹ́ káwọn onílùú ó gbélé kí wọ́n gbọ́nà, tí wọ́n ń dá wọn lóko. Ṣé ẹ gbọ́ kan tó lóun lodò lọ́pọ́n mi? Ẹgbẹ́ èdè tó ní Fúlàní pè fóun kóun ṣe kinní kan fóun, àbí? Wọ́n rílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni. Igbe tí Ìgbòho ń ké nìyẹn ń gbà kan tó dẹ̀ tó sì ń tẹnu mọ́. Bàbá bí yóò rí wí kò déédéé máa pariwo. Òun ò sínú ẹni tí ìyá abẹ máa délẹ̀ tó máa jẹ mọ́, nítorí pé òun ti gòkè odò káfárá ó tó já. Àmọ́ ìró tàwọn ọmọ bíbí ilẹ̀ Yorùbá kò fẹ́ kí tàn Yorùbá ó parun, kò fẹ́ kó parẹ́. Àmọ́ lónìí alábùkù ẹlẹ́tẹ̀ẹ́ ni lójú àwọn kan nípa èrò tiwọn ni o. Àmọ́ ìdìde tó dìde ńgbà náà ni pé ká ké sí Sòbí, ká ké sólúgànbẹ, kí Sòbí ìyá tó ń ṣẹlẹ̀ yìí kó tó degbò sí sára gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ṣé kò degbò báyìí? Àwọn obìnrin odidi ìlú, odidi abúlé kan nílẹ̀ Yorùbá ni wọ́n kóra wọn jọ tí wọ́n jáde yìí. Ṣé bá gbọ́n tó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, agbọ́ àrí àrí àbá àrí tí wọ́n gbalé lọ́wọ́ nílé, tí wọ́n gbọ̀nà lọ́wọ́ lọ́nà táwọn ọmọ onílù òtó lu wọn gbé mọ́. Ipa ní fi ń lélẹ̀ yìí o. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin akíkanjú ilẹ̀ Yorùbá, ẹ kúkú ní sọ pé ẹ gbọ́ tiwa o. Bẹ́ẹ̀ kò ní dọ̀là kẹ́nìkan ó sọ pé Àwa ò wí nígbà tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èmi a máa sọ fún yín pàwa ò lè jagun ìbọn. Èmi ò ládòó jámọ́ torí pé wọn ò sínú atakóró tí takóró wọnú àdó. Àmọ́ bó bá wá láǹfààní àti takóró wọnú àdó, àwọn ọmọ tó bílẹ̀ ńkọ́? Atakóró nìgbòho. Atakóró lòun kò lè mọ́mọ́nú ẹ̀ wọnú àdó lọ. Ìyẹn nígbẹ́ tí ń ké láriwo tí ń pa. Àmọ́ àwọn kan rí gẹ́gẹ́ bí òṣìkàlẹ̀ Yorùbá. Ta ni wá ń ṣìkà ara wọn báyìí? Ṣáwọn tí wọ́n gbọ́ tí wọ́n kọ tí ọ̀gbọ́n yìí sí ni yọ́n ṣèkà ọmọ Yorùbá ni, àbí Ìgbòho tí ń pariwo gbàlà fọmọ Yorùbá òun ní ṣèkàlẹ̀ Yorùbá? Ẹja lo làákàyè, ẹja gbọ́rọ̀ yìí yẹ̀wò, ká ronú bó ṣe jẹ́ ká ronú wa o. Bó bá dé bójú, a máa dé bá gbogbo ara. Ńlá ń gbọ́ yìí o, àmọ́ èyí tá a tún gbọ́ lọ́la, àmọ́ èyí tá a gbọ́ yìí, ẹ̀hún ẹ jẹ́ ń sọ báyìí, ẹ wá kan ṣe sí i, ẹ wá kan ṣe sí i, ẹ wá kan ṣe sí i o, nítorí pé ẹ̀hún kí ni mo ẹ̀hún kí ni òwe wo ni òwe kan ni mo fẹ́ pa tó bá ọ̀rọ̀ ọ̀hún ṣiṣẹ́, tó jẹ́ òwe ẹ̀yin àgbà. Ó ṣeé ṣe kó má yí àwọn ọmọdé tí mo bá parú òwe bẹ́ẹ̀. Àmọ́ ẹ jẹ́ ń sọmọ níwọ̀nba. Kókó ń ta máa sọ fúnra wa náà ni pé ẹ ti rí, ẹ ti gbọ́. Ẹ́ bàbá níwọ̀n iṣẹ́ èèyàn wa, èèyàn wa lè mọ èèyàn tí ó kàn wá, àbí tí nǹkan ó kàn tí ó kàn òun tí ó fi kàn wá fún ara wa. A kì í rò bẹ́ẹ̀. Torí àmọ́ òpá apá ibìkan ní ti ń ṣẹ̀ kó ní ṣẹlẹ̀ apá ibìkan, a mọ́ dúró kó ṣẹlẹ̀ apá abẹ yẹn o. Ṣe rí bí dájú pé kó ń ṣẹlẹ̀ yẹn gangan ni ẹ ti kọ́ ni ẹ ti falẹ̀ mọ́, ni ẹ ti kógi sídìí ní sídìí ẹ̀, kẹ́ ti rú kẹ́ ti rúgi kẹ́ ẹ rúgi mọ́ kí náà yẹ ó jò bùlàbùlàbùlà, káwọn náà mọ̀ pé yes, ilẹ̀ Yorùbá kì í ṣe ibi táwọn lè tẹ̀rí sí, táwọn lè kẹsẹ̀ bọ̀. A ní wíjú bá ṣe ń wí yìí náà lọ o. Àti páláriwo àti kékeré àti yányányán, kí ló tún kù tá a tún fẹ́ ṣe? Àmọ́ bó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, á máa jẹ́ ẹgbọ́, á máa jẹ́ ẹ rí i wípé ìdákẹ́rọ́rọ́ wọn, àgbò tó fẹ̀yìn rìn ni o, kì í ṣe pé ó ságun o. Àmọ́ káwa náà wá dúró nídùúró akọ, bí wọ́n bá dé kí wọ́n bá wa lákọ. Ohun tó yẹlẹ Yorùbá nìyẹn. Ẹja kó ń di ọ̀tẹ̀, ká kó ń di àbùsí, ká kúrò ń di pé ẹnìkan ń ṣeṣe pé ó fẹ́ gba wájú. Àfẹni Ọlọ́run bá tó bẹ́ẹ̀, wàláyì béèyàn kan bá yan rẹ̀ kárí ṣe, kì í ṣe pé n ò ṣe pé èèyàn kan ló yan rẹ̀ pé mi mo fẹ́ wà láàyè yìí, ó dẹ̀ láníyàn pé òun ò rí ṣe, irọ́ ni, ń tan rẹ̀ jẹ ni. Torí pé Ọlọ́run ló ṣáájú, Ọlọ́run bá náà ló kẹ́yìn. Ó ti rí káwa ò tó rí, ó ti mọ̀ káwa ò tó mọ̀. Nbi tí ó padà gúnlẹ̀ sí lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó mà yọ Ọlọ́run ọba. Torí òun lọ́ba tó níṣẹ́, òun lọ́ba tí ń ṣiṣẹ́, kò sì fi yé ẹnìkankan ọ̀nà tí ó gbé gbà. Tó èyí tá a rí lẹ́rí yẹn o, ìlú Arárọ̀mí Ìbẹ̀ṣẹ̀ ló ti wáyé bẹ́ẹ̀. Àmọ́ ẹ má gbàgbé, ẹ máa bá mi ṣíà o, kí wọ́n gbọ́ lágé, kí wọ́n gbọ́ lóko, káwọn tó wá rògbòn àgànà wa máa bọ́, kí wọ́n bomi ọgbọ́n mu, nítorí pé tó ọgbọ́n rèé níbí náà láti jọ ń fúnra wa lómi ọgbọ́n mu. Èmi ò kúrò ń bẹ́ o, mo ti sọ wọn bá ti ń sọ. Tó eléyìí tó tún dàbí ọ̀rọ̀, ẹ má bínú, wípé ó fẹ́ rí bákan, ó fẹ́ rí bákan, àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà ẹ á sáré mú wá fún yín. Ṣé rí ní tí mo fẹ́ mú wá fún yín, òun lọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú alàgbà Mudashiru Ajayi Ọbaṣá, ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó láti bí ọdún mélòó kan sẹ́yìn, àmọ́ tó jẹ́ pé ọ̀rọ̀ kan ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ Láàrin bóyá àwọn àti àwọn tí wọ́n jẹ́ ọmọlé ìgbìmọ̀ aṣòfin, members of House of Assembly ìyẹn ti Lagos State. Tó a gbọ́ nígbà náà, adẹ̀jẹ́ kétí tí yín náà tó wípé wọ́n ní wọ́n ti jáwèé kí wọ́n lọ rọ́kúnlé fún wọn láàrin àkókò ìgbà tí wọ́n sọ pé wọn ò sí ní orílẹ̀-èdè nígbà náà. Tó ẹ̀yìn tí wọ́n wá dé, àwọn náà ṣe fọ́nrán wọn fi léde o, níbi tí wọ́n ti ń sọ pé àwọn tó yọ àwọn, wọn ò yọ àwọn lẹ́tọ̀ọ́ nítorí pé wọn ò tọ ọ̀nà àtọ̀rìn kí ọ̀rọ̀ ọ̀hún kó tó rí bẹ́ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá gbàgbé, lórí àwọn ètò wa kan tá a ṣe sẹ́yìn kọjá, a ṣàfihàn fọ́nrán kan fún yín níbi tí àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n ti ń dìde lọ́kọ̀ọ̀kan, tí wọ́n ń sọ ọ̀rọ̀ kí làwọn tí wọ́n rí lọ́bẹ̀ kí wọ́n tó waru ọwọ́ ọ̀rọ̀ ọ̀hún, léyìí tí wọ́n dẹ̀ ka àwọn ẹ̀sùn tó dàbẹ̀ ní pé ohun tí wọ́n rí tí ó dàbí àléébù tí ó dẹ̀ lè fa àwọn nǹkan kan nínú ilé ìgbìmọ̀ aṣòfin. Àwọn ní bí wọ́n ní bí ọwọ́ agbára nǹkan kan àti misappropriation of office, gross misconduct. So gbogbo ẹ̀ báyẹn ni wọ́n kà kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sùn èyí tá a gbọ́ pé wọ́n fi kan alàgbà Mudashiru Ọbaṣá kó tó di pé ọ̀rọ̀ ayọninípò kó tó wáyé. Tó àmọ́ ní báyìí tó ṣẹlẹ̀ lẹ́nìí, ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà sì ni àwọn ẹni tó wà nínú ìṣẹ̀lẹ̀ yìí, òun lẹ́ni àṣẹ̀ṣẹ̀ yàn, ẹni tí wọ́n gbé ọ̀pá àṣẹ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún lé lọ́wọ́lọ́wọ́ báyìí yẹn, arábìnrin abilékọ Mojísọ́lá Lapstar Meranda, àwọn náà ni ẹni ọ̀hún tí adé ọ̀hún tó bọ́ sórí wọn. Àmọ́ lẹ́nìí, òun àrà míì mà tún ṣẹlẹ̀ o, tí a wò ó pé ó jẹ́ kí a tún jẹ́ káwọn aráalé kí wọ́n gbọ́ sílẹ̀ náà, kí wọ́n tún fojú wọn láǹfààní àti fojú wò. Á wàá jọ lọ báyìí o sí inú ilé ìgbìmọ̀ aṣòfin gangan nínú premises wọn, ibẹ̀ gangan là ń lọ báyìí. Á lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ lónìí nígbà tí arábìnrin Meranda Mojísọ́lá, nígbà tí wọ́n dé sí ilé ìgbìmọ̀ aṣòfin pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n wà ńbẹ̀ pẹ̀lú wọn. Kí ló ń tó ṣẹlẹ̀ ńbẹ̀ gan? Kí làwọn ohun tá a fojú rí tẹ́yìn náà gbúdọ̀ fojú rí? Ẹ láǹfààní àti tó fetí gbọ́ tó ẹja lọ bá a bá padà sórí ètò ká mọ̀ wá tẹ̀síwájú. Ó ti yá.
Ọ̀rọ̀ speaker. Ọ̀rọ̀ speaker. Ọ̀rọ̀ speaker. Speak, speaker. Madam Speaker.
Madam Speaker. Speaker. Madam Speaker. Madam Speaker. Madam Speaker. Madam Speaker.
Speak on. Speak for us. Speak for Lagos. Máa bá ṣe lọ. Ọ̀rọ̀ ayọ̀.
Madam Speaker.
Ìjọba bẹ wá bẹ. Enter, enter here. Park here.
Lórúkọ bàbá àti ọmọ àti ẹ̀mí mímọ́. Ẹ̀mí ẹ̀ tó wọlé ló máa lò.
Àmín. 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 Àmín.
Láyé kò sọ fún ayé ẹ, ẹ̀mí òkùnkùn kó jáde láti wá gbà ẹ̀ máa lọ sókè, òkè ní tiẹ̀, ó ní wálẹ̀, ó ní wálẹ̀, ó ní kúkú, ó ní ṣiṣẹ́, ọjọ́ òní tiẹ̀, ọ̀nà wa máa pẹ̀lú ẹ, ìṣẹ́wọ̀ náà máa pẹ̀lú ẹ, ẹkú òní jẹ́ tiẹ̀, ó ní wá kókó ní wá tì, ó gbà wá jáde ní ọdún àkótì, ó ní wá wá tì, àjọṣe, àtúnṣe, olóma ṣe fún ẹ, olóma dúró tiẹ̀, àdúró tiẹ̀, ní orúkọ bàbá, lórúkọ ọmọ, lórúkọ ẹ̀mí mọ́.
Wọ́n pẹ̀ ní kẹ́mi tó wà nínú ọ́fíìsì olúwa mo bàjẹ́ arábìnrin rẹ̀ ọwọ́ rẹ̀ àǹfààní ẹ̀ lọ́wọ́. Olúwa gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo. Olúwa lọ́rùn Olódùmarè, ìwọ ló ní agbára látòdì ọ̀run, kò sí ẹlòmíì tó dàbí rẹ̀. Olúwa dábìrì rere ní ayé. Olúwa Jésù ló wà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Wẹ́rẹ́ ló bá wa ṣe.
Wẹ́rẹ́ ló bá wa ṣe.
Ó ti dé.
Wẹ́rẹ́ ló bá wa ṣe. Wẹ́rẹ́ ló bá wa ṣe. Ohun tí a rò pé kò ṣeé ṣe. Wẹ́rẹ́ ló bá wa ṣe.
Ó ti ṣe o.
Bàbá ti ṣe o. Ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó bà wá lẹ́rù, bàbá ti ṣe o.
Gbàdókòó, gbàdókòó, gbàdókòó.
Father, in the name of Jesus.
Amen.
Father, in the name of Jesus.
Amen.
We thank you, we bless your name because our God will change not.
Oh, yes.
The Lord said no one can receive anything except it's given from above.
Yes.
Thank you for giving the seed to Honorable Mojisola Meranda.
Yes.
Thank you for disgracing all the enemy around her.
Amen.
Father, accept our thanks in the name of Jesus.
Amen.
Together we pray for you today, you will succeed.
Amen.
In the name of Jesus.
Amen.
Every force and powers of the enemy assigned to make you to commit an error, they shall die.
Amen.
In the name of Jesus.
Amen.
Any power that cannot attack you but want to attack your family, I decree thunder of God and destroy.
Amen.
In the name of Jesus. Every anger of darkness, every anger of the enemy, every anger of wicked personality against you, against your office, against your children, against your husband, I command to backfire. In the name of Jesus. Bible said in the book of First Kings chapter 18 verse 37, said then the fire of the Lord fell, and it consumed the burnt sacrifice, and the wood, and the stone, and the dust, and it licked the water of the joint. I command fire to laminate you. The book of Hebrews chapter 12 and 29 said, our God is a consuming fire. I decree, be laminated with fire. Be laminated with fire. Be laminated with fire. In the name of Jesus. I decree fire to surround you. I decree fire to surround your office. I decree fire to surround your family. In the name of Jesus. Any power that is going to an evil mission, any power that is going to an evil mission against you, against your family, against your
I
In the name of Jesus. Honorable Mojisola Meranda, I speak the word of God into your life, into your office. Whether the enemy likes it or not, you will succeed. The kind of achievement that no speaker has ever recorded.
Yes, Lord.
The kind of new innovation, new method, new agenda that no speaker has ever attained, the Lord will give it to you.
In the name of
In the name of Jesus. Solomon demanded just for one thing, and God gave him wisdom. He gave him kingdom. He gave him wealth. He gave him understanding. I pray for understanding. I pray for wisdom. I pray for
Ẹ káàbọ̀ padà o. Ṣé ẹ ti wò ó? Ẹ dẹ̀ ti bá mi fojú ayọ̀ rí dáadáa. Àwọn ni ẹ̀ ń rí tí wọ́n bọ́lẹ̀ nínú mọ́tò yẹn o. Bí wọ́n ṣe bọ́lẹ̀ yẹn, ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n wà ńbẹ̀, wọ́n súnmọ́ wọn, wọ́n bọ́ kálukú wọn lọ́wọ́, wọ́n kí wọn, inú wọn dùn síra wọn, wọ́n rẹ́rìn síra wọn. Tó ẹ ṣẹ̀ wá rí wọn pé wọ́n gun òkè. Òkè tí wọ́n gùn lọ ẹni pé wọ́n fẹ́ lọ sí yàrá ìpàgọ́ tiwọn gangan, ibi tá a mọ̀ sí ọ́fíìsì. Ẹ̀ pé bí a bá sọ pé ibìkan nílé iṣẹ́, dandan ni kéèyàn níbi tí ó máa pa, tí yóò jẹ́ àyè ìpàgọ́ tiẹ̀. Àyè yẹn ni àwọn ń lọ. Àmọ́ lókè nígbà tí wọ́n wá dókè, kí ni nǹkan tẹ́ rí? Ẹ rí i pé àdúrà fẹ́ tán lé aládùúrà lórí pé wọ́n ṣe inú dídùn ni o, àdúrà tí wọ́n ń ṣe, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa rò pé àwọn àdúrà tí wọ́n ń ṣe yìí, ṣé wọ́n rò pé bóyá wọ́n ti yan ọ́fíìsì, ṣé wọ́n ṣé ẹni tí yóò sí nílé kí wọ́n tó ṣe tí wọ́n ṣe. Àwa ò ní torí bó ṣe rí o, a ò ní fárí apá kan dápá kan sí láéláé. Èyí tí wọ́n ṣe ó dáa. Ẹni tí wọ́n sì ní kó lọ rọ́kúnlé náà kò kú fi kì í ṣe èèyàn oníjàgídíjàgan, èèyàn ọ̀mọ̀wé torí ẹ̀ pé tóun náà mọ ohun tó ń ṣe ni. Àmọ́ ìjà dé, Orin àdòwe o, ohun tó bí ńlá wa ò lè sọ, àmọ́ díẹ̀ lára tí wọ́n fi wọ̀n ńlá gbọ́ tá a jẹ́ kẹ́ ẹ gbọ́ sí ńlá mọ̀ tá a jẹ́ kẹ́ ẹ mọ̀ sí yẹn. Àmọ́ ohun tó wá ṣẹlẹ̀ ńbẹ̀ lénìí ńlá fẹ́ kẹ́ ẹ rí, òun náà dẹ̀ lẹ ti wò lẹ ti rí yẹn o láti bẹ̀rẹ̀ dópin bó ṣe rí nìyẹn. Àmọ́ nǹkan kan ni ẹ̀hún díẹ̀ làwọn ò sọnù ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé a ṣe àdúrà fún wọn pé ọgbọ́n ìmọ̀ òye tí wọ́n ó fi lo àyè ọ̀hún á bẹ lọ́wọ́n ba kó bá wa yọ̀ǹda ẹ̀ fún wọn, nítorí pé ipò agbára ipò ẹlẹgẹ́ ni. Bí wọ́n bá gbé èèyàn síbẹ̀, ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ irú wá ògiri wá ni, nítorí pé èèyàn bíi 100 bíi ó lé tí gbogbo wọn ó sì sọ̀rọ̀ yíká, ẹlòmíì ó sọ èyí tó dáa, ẹlòmíì ó tún sọ èyí tó tún dáa náà bákan tá a gbọ́dọ̀ sọ pé kò dáa, kò sí ìta fẹ́ fọwọ́ kó dànù nínú ọ̀rọ̀ tí wọ́n bá sọ. Àmọ́ ẹni tó wà níwájú tí wọ́n fẹ́ di ẹrù ọ̀hún rù, ṣe mọ̀ pé ó tọ́kírú ẹni bẹ́ẹ̀ kó máa wẹ̀ nínú ọgbọ́n ìmọ̀ òye tó jẹ́ tọ́lọ́run ọba, nítorí pé ẹ̀hún à ṣe nǹkan kan là á ṣe tá a fi rí dùnú àwọn èèyàn o, bẹ́ẹ̀ nǹkan kan náà là á ṣe tí yí sì bínú kọ́ ló má járí bínú ayé ni, nítorí pé nígbà tó bá ń dùn òun láyé máa ń mọ̀, nígbà tó bá ń kan tó ẹ̀hún gbogbo wa náà láti mọ̀ pé ẹbí tọ̀rẹ́ àtará gbogbo wọn náà wọ́n ṣe kí ni káyé ayé máa kọ tiwa láṣẹ tí Elédùmarè. Tóun lẹ́tí wò yìí, ẹ bá mi ṣí ẹ̀ kí wọ́n gbọ́ lágé kí wọ́n gbọ́ lóko, káwọn tó lọ́kàn kan wà máa bọ́ kí wọ́n bomi ọgbọ́n mu. Ètò ọgbọ́n rèé níbí náà lẹ́jà jọ máa fúnra wa ní omi ọgbọ́n. Ẹ jẹ́ ń tẹ̀síwájú kò ní abẹ yẹn o. Tó ní ìpínlẹ̀ ẹ̀hún Anambra, ọ̀rọ̀ gbogbo gbogbo ọ̀rọ̀ o máa ṣe lórí alábàáhùn. Ìpínlẹ̀ Anambra ni mo tún gbà lọ o, àwọn ọmọ kan tún rèé. Ikú ọmọ nípa ayítalẹ̀, àwọn ayítalẹ̀ rèé. Ìyá tó bímọ tọmọ gbẹ̀mí ẹ̀ ṣé ìṣayítalẹ̀? Ọmọ kan ló gbẹ̀ òun àti ọ̀rẹ́ àbí kejì àbí báwo ni wọ́n ṣe jẹ́ síra wọn, gẹ́gẹ́ bí n ta gbọ́nu fọ́nrán tó fojú léde pé ọmọ yìí má gbẹ̀mí ìyá rẹ̀ mà ní. Ẹ̀ṣẹ̀ wo nìyá ẹ̀ṣẹ̀ kó tó júwe ọ̀nà ọ̀run wọ̀nyá tó bí lọ́mọ? Bí ìbáṣepọ̀ àti wà láyé ọ̀dájú, ayé tí bàbá ò mọ ọmọ tọ́mọ ò mọ̀ bí, ayé tí bàbá ń rán ọmọ níṣẹ́ dé tòrútòrú, iṣẹ́ ẹkú, iṣẹ́ àrùn. Ayé ẹ̀ la wà yìí. Àrà tọmọ yìí dá yìí, èmi gan gbọ́, mo ọ̀rọ̀ ń mì níkùn mi díẹ̀. Mo wò pé kí ni nǹkan táyé wa ọmọ ìyá àdè máa ń sọ pé ìyá lọmọ fẹ́ràn jù, bẹ́ẹ̀ wọ́n sì ń sọ́dọ̀ la pẹ̀lú gbogbo ìtọ́jú wa ń rí yìí náà pé ìyá lọmọ fẹ́ràn jù. Ìfẹ́ wo leléyìí ní sí ẹ̀ báyìí? Ìyá tó wù tó dì sínú fóṣù 9 ẹ́ tó wà lágbede méjì ọ̀run jọ́ tóun máa wáyé, ìyá ò lè sọ bóyá ayé bóyá ọ̀run lòun wà, látara pé kóun ó lè wáyé kó lè jẹ́ èèyàn. Wọ́n lànà fún kọjá, wọ́n mọ̀ ọ̀rọ̀ pa kékeré kí wọ́n rọ ọkọ̀ òkú, kí wọ́n rọ pa mọ́nú ilé, wọn ò kúkú rọ pa, kàkà kí wọ́n rọ pa, wọ́n sáré ìjẹ, wọ́n sáré ìmú. Ọmọ mi ò ṣáàjẹ, ọmọ mi ò mọ̀. Ó dàgbà tán nírètí pé bòkété bá dàgbà ọmọ ọmọ ẹ̀ ní máa mú kó dàgbà kó ṣe fún bàbá kó ṣe fún ìyá ńlá àdúrà tí wọ́n fi sìn ọ́ débi tó dé lónìí. Àmọ́ kí lẹ̀san tó san fún wọn? Ẹ jẹ́ àjọ lọ kájọ lọ wò ó, kẹ́yìn náà fetí ara yín gbọ́ kẹ́ rí bí wọ́n ṣe ń gbájú, bí wọ́n ṣe ń gbámú ẹ̀, nítorí pé kì í ṣọmọ tó láàánú ni. Bàbá lọ bàbá padà sílé, àá wà tẹ̀síwájú lórí ètò tèmi, ó ti yá.
Na the boy be that.
How did you kill your mother?
That one wey dem pick from
Sir?
If this boy be stubborn boy o.
Sorry, sir, wait.
Keep quiet now. Ask you tell me you talk.
How did you kill your mother?
We use Me and Wakod.
We, you and who? Wakod.
How una take kill am?
That one dey well.
That one we don go house, we no see am there.
So how una take kill am?
Una take kill your mama?
We hit am something.
Wetin be the thing?
Wetin una take hit am?
Na hammer. Our stick, na stick.
Na hammer. From they say
Why you take kill am? Why you take kill am?
Na for our house.
When you kill am, after you kill am, wetin you do?
After we kill am, na wey that boy wey me and am we follow together so. He come drag am, drag am, me and am we come drag am till Go outside.
Go to inside well.
Then he come open the well.
As he open the well, he come carry her body, carry throw put in.
Him alone, abi two of una?
Him alone or you and him?
But as we go reach for the well,
Na only him drag the dead body put inside well or una follow together?
Na him alone wey drag the body put inside.
From inside house. Leave am, make e go talk true.
How una take drag the woman put inside well?
No, na
Wait, shut up. Okay, two of una hold am. Your mama.
They go beat am. They go beat am for Guru, not here.
So now, stranger no know well wey dey inside compound.
Who know say well dey there?
Who know say well dey there? Where you be talk say?
Inspector, Inspector, put the doors there. No, sir, I will explain my own first.
You know, they give you time make you talk. I don't talk anything.
Go talk, go talk.
Ẹ káàbọ̀ o. Ṣé ẹ ti rí? Ẹ ti rójú kòǹdò? Ṣé ẹ ti rójú ẹ̀? Ẹ̀yin náà rí bí wọ́n ṣe ń ṣe. Òun náà deserve àánú. Kò láàánú ìyá tó bí lójú. Ṣé ẹ gbọ́ bí tán náà jù yóò níyà sí inú kànga? Èmi mọ̀ pé àwọn ọlọ́pàá ó ṣàwárí ẹ o. Bó bá kun tí wọ́n fẹ́ wá, tí wọ́n fẹ́ mọ̀ nípa ìyá yìí, wọ́n wárí, wọ́n wárí. Bí ohun kì í sọ sí, èyí tí wọ́n rí mọ́lẹ̀ wọn ò wú jáde kọ́ yìí. Ẹ́ kódà kí wọ́n gbé sójú òfurufú, wọn ò rè bọ́. Ohun tí wọ́n fẹ́ ṣe àfi kí wọ́n rí ṣe, kí wọ́n lè mọ pàtó irú ikú tí wọ́n fi pàyà òun kí wọ́n tó bẹ́ orí ẹ̀, nítorí wọ́n gbúdọ̀ mọ orú wọ́n bí léèrè, ó ní àmà lọ́hùn kí ni kí ọwọ́ yìí, kí ló dé tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọwọ́ lè ní ta lè sọ pé yóò gbé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọná ọwọ́ wọn yìí. Kì í ṣe ọmọ tó fáàmà fọ́yà ẹnìkan lórí là ń sọ o. Ẹ̀hẹ́n, ohun tí mò ń sọ yé yín. Tó jẹ́ pé ọwọ́ wọn yìí wọn ò fi ṣe nǹkan rere rí, àfi kẹ́ ẹ máa bá ọwọ́ tí wọ́n nídìí irú àwọn ìṣe báyìí. Ọlọ́run ò rẹ̀ jọ́dá níjọ́ ayé bá wá sí, tó bá wá sí ìdákẹ́rọ́rọ́. Ọlọ́run ò rẹ̀ jọ́dá o. Èṣù ó sì rí àwọn èèyàn ọ̀nà gidi. Ẹlòmíì ò jẹ ẹgba pankẹ́rẹ́, pankẹ́rẹ́ ẹgba wa, ẹgba wa, pankẹ́rẹ́ wà nù ẹgba ni. Ẹ àwọn tí wọ́n bá fi nu ẹlòmíì, ẹ ní pẹ̀lú àyè tó bá wà yẹn, ẹ rí tí ó máa ẹ á kún ríra wa. Ńgbà wà láyé báyìí ló kú òlè alàyè ò lè rókù. Ẹ gbọ́, àmọ́ yóò dá àyè kan tó jẹ́ pé àjọ máa wòra báyìí nípò tí kálukú wa bá wà. Báwọn èèyàn bá ń ronú débẹ̀ tí wọ́n mọ̀ pé ńjọ́ kan ńjọ́ kan ń bọ̀, ẹlòmíì àti ẹ̀ máa sọ pé kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Tó àmì á máa sọ wọn bó bá wà bí ò bá sí, ṣáwa la sọ. Ẹnbẹ́ nìkan ló dàbí àwa yìí. Èrè ó ti mètò tó ṣe kalẹ̀. Ṣáwa láwa máa sọ pé Ọlọ́run pé Ọlọ́run ń gbọ́, eléyìí ò lè rí bẹ́ẹ̀. Out of human ideology àbí? Àwọn èèyàn máa sọ nǹkan míì, ọ̀rọ̀ àhórí sọ. Kódà ẹlòmíì ti fi kó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn níbi ká máa hun orí sọ ọ̀rọ̀. Àtẹnu, àtọwọ́, àtẹsẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yóò rí ẹjọ́ rò níjọ́ ẹ̀dá bá jáde láyé. Àbí táyé bá wá sí ìdàkẹ́ ọ̀rọ̀, nítorí pé ìwà burúkú yìí ó ti wá di ayélujára. Àtọmọdé, àtàgbà, àtomidán, kò wá yọ ẹnìkan kan lẹ̀ báyìí. Ẹdùn àwọn èèyàn ò ṣe nínú méjì tí wọ́n máa ń rò kí wọ́n tó gbérù àwọn ìgbésẹ̀ báyìí náà. Káàtì ẹ̀ tó pé wọ́n ń kọ́ wọn, ẹnìkan ní rán wọn. Ṣé ìyá tiẹ̀ ló wá jẹ́ kí wọ́n rán sí? Kóun náà ó sì lọ jíṣẹ́ irú ẹ̀ fún ìyá tó bí lọ́mọ. Èèlò ni wọ́n fẹ́ fún? Àbóun ló dìídì rò pé òru ìyá òun mú òun láyé, kó fàyè lẹ̀ fóun. Níyà tó ní kí wọ́n máa bọ̀ láyé kó wá gbádùn. Tó bí bá bí ni ni o, ilẹ̀ ó máa bẹ òṣìkà léèrè ọ̀rọ̀, òun náà fèsì ọ̀rọ̀ o. Òwe yẹn ò yé yín, yóò yé yín jọ kan. Bí bá bí ni, ilẹ̀ ó bòṣìkà, tóun náà ó ka bùrùbùrù. Kódà ní tí ń bi léèrè kò ní hàn ní ríra wọn. Ohùn lásán ni ó máa gbọ́ tí ó sì máa dáhùn wọn òbí rẹ̀ kó má dáhùn ní yàbí tó bá wà. Bàbá ronú jinlẹ̀, àní ṣe bí àní hu bí. A máa dùn mí tí n bá ń gbọ́rú ẹ̀ pọ̀ mọ́ pààyẹ́ ẹ̀. Nígbà gbogbo àná àkúnjábọ́ lójú ọ̀run. Ìbí òde jù bí orí òjò rí.
Ṣé bí wọ́n ṣe bí Táyé yàtọ̀ sí bí wọ́n ṣe bí Kẹ́hìndé ni? Bí wọ́n ṣe bí gbogbo ọmọ náà wọ́n ṣe bí wa. Wọn ò bí ẹnìkan látapá, bẹ́ẹ̀ wọn ò bí ẹnìkan látẹsẹ̀. Inú là gbé fóṣù 9, á dẹ̀ gbójú ara wọn jáde. Nígbà fẹ́ jáde, bí wọ́n bá fún tán pamọ́ wa, ṣọ́mọ wọ́n fẹ́ kí pé wọ́n mọ́jọ́ náà ni. Kókàn tiẹ̀ mú tán méjèèjì ọ̀hún kó papọ̀ mọ́ lórí orí tó dàbí búrẹ́dì tí wọ́n ṣe ń sìn tí ò ní mi. Bíbẹ̀ lọ́mọ wọn ò dákẹ́ sí wọn, òkú mọ́ wọn fà jáde. Wọ́n sọ ó bí o, àmọ́ òkú mọ́ ló jáde. Ohun tó ṣe nǹkan mọ nǹkan tó ṣe torí pé kò fẹ́ kó o gbáyé náà ni. Àmọ́ wọ́n fún àǹfààní lẹ̀ fún ọ kó o wá gbáyé. Ṣé bóun náà ti ríbi tó gbẹ̀yìn ayé wọn sí? Òfin ó fi ibi tí ayé tiẹ̀ náà tí ó gbẹ̀yìn sí, òfin ó fi hàn. Àbọ̀n ká fún àwọn ọlọ́pàá láàyè ká jẹ́ kí wọ́n máa báṣẹ́ tí wọ́n lọ. Bá a bá tún olóbó mi gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ẹ̀ tún gbọ́ lórí ìkànnì Wo TV náà bákan náà ni. Tó ẹ̀hùn kì í pọ̀ kó dùn o, ṣókí ń lọbẹ̀ oge o. Bá a bá lọ àdé, bá a bá lọ àbọ̀, ọkọ ò ní roko àìdé, àdá ò ní lọ tiẹ̀ kó má bọ̀, torí lé koko báyìí náà ń ta gbé. Tó ilé làbọ̀ sí mi oko àti lọ àti bọ̀ o. Oníyan yẹn iṣẹ́ ọlọ́kà yẹn ṣe gbogbo ẹni tẹ́ bá mi fẹ́ jẹ́, mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé tójoojúmọ́ náà ni ó máa ṣojú wa, èmi lèmi ò máa wá. Ẹ̀yin náà ní lọ́sìn mi kí n máa fojoojúmọ́ bá, nítorí pé ikú kan ò ní pa ẹ̀ta yín lójú ran. Àmọ́ gbogbo ẹni tó bá ní kèmí náà má sí láàyè yìí mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún bí n bá lọ tọ́ pé àwọn lèmi ò lọ ní padà dé ní padà bá mọ́ lókè yìí pẹ́. Orúkọ mi ò yípadà, Àdìgún lódòdó ìràwọ̀ náà mo sì ń jẹ́ ìjípò ní mi ọmọ arísọ́ ọmọ adábá ọmọ alájẹkújẹ́ náà máa fọgọ̀ sára. Kúmẹ̀jẹ̀ kúmẹ̀lùkú ìjẹun tó ń ti ní bàbá tèmi lọmọ eléégún rẹ̀ ọ̀tá ni mí ọmọ jẹjọ. Mò ń lọ, mò ń bọ̀, mò ń dágbére fún yín, ò dágbére fáyé. Kédùmàrè má kàtúrí wa o, ire.